Pé kí ní jẹ́ bẹ́ẹ̀? Al-Isra wal-Miraj ń bẹ. Ẹ̀rí báyìí, òun fẹ́ fún Ibrahim Isa lésì ọ̀rọ̀, ọ̀rọ̀ ní bá tún jẹ́ èsì ọ̀rọ̀ fún Kàwú mi lójú ayé Kàwú, lórí mímbàrí Kàwú, lórí àga ọlá Kàwú. Èyí ò mo ṣe wá dá wákà mọ́júmọ́ yìí pé a ó yẹ ká bẹ lọ́run àdúrà kan. Irú tó ṣẹlẹ̀ lójú Kàwú yìí, Ọlọ́run jẹ́rú rẹ̀ ó pọ̀. Ẹ wàá máa bá ń ṣe láyé láyé tí n bá ti ń yọ̀rọ̀ yìí. Kàwú mi ò ní kú, Kàwú mi ò ní sárun, Kàwú mi ò ní kú o, Kàwú mi ò ní sárun, kojú Kàwú kó lè rí irú dúdú dáadáa. Kàwú mi ò ní kú, Kàwú mi ò ní sárun, Kàwú mi ò ní kú o, Kàwú mi ò ní kojú Kàwú kó lè rí irú dúdú dáadáa. Kàwú mi ò ní kú, Kàwú mi ò ní sárun. Ẹ mọ̀ sàmísì. Kàwú mi ò ní kú, Kàwú mi ò ní kojú Kàwú kó lè rí rúdúdú dá. Sọ ọmọ tán pè ní rúdúdú, èsì ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Lójú ayé yẹn náà, lórí àga ọlá téèyàn ti láàánú bí ò ní gun sánmọ̀ lọ, kán tún wá sọ ń bẹ̀ pé yóò gun sánmọ̀ tí nǹkan kò sí mi. Kàwú mi ò ní kú, Kàwú mi ò ní sárun, Kàwú mi ò ní kú, Kàwú mi ò ní kojú Kàwú kó lè rí rúdúdú dá. Kàwú mi ò ní. Ẹ̀yin ò wá kọ́ dáadáa torí wọ́n yé ṣe Kàwú tí ẹ̀yin wà wọn bá ń ti sọ̀rọ̀ pé Kàwú yín lẹ́yìn máa pè fún mi. Ó yá, ẹ bá ń wí dáadáa. Kàwú yín ò ní kú. Àmín. Kàwú yín ò ní sàrùn. Àmín. Kàwú yín ò ní kú. Àmín. Kàwú yín ò ní sàrùn. Kojú Kàwú kó lè rí rúdú dáadáa. وصل اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.